Káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe. Ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí.
Mo kí gbogbo ilé o. Ẹ jọ̀ọ́, mo rí kíní kan, mo dẹ̀ fẹ́ ẹ fi ẹ fẹ́ ṣe àkíyèsí yín síbẹ̀. Mo dẹ̀ fẹ́ kí ẹ pín gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ, fẹ́ kẹ́ ẹ pín káàkiri, kó lè káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, torí pé wọ́n fẹ́ mislead ilẹ̀ Yorùbá ni o. Mo rí kíní yẹn, wọ́n jù kiri pé nípa ọ̀rọ̀ census tó ń bọ̀ lọ́nà yìí, wọ́n pè ní five point, wọ́n jù kiri. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ló ṣe o. Ẹ má má dá wọn lóhùn o. Wọ́n jù kiri, wọ́n ní ibìkan wà bẹ̀kẹ́ tó pé ìbọ̀lẹ̀ tí wá, kẹ́ má sọ pé Yorùbá lẹ ní. Ẹ tó bá wá láti Ifẹ̀ ní kọ́ ló pé Ifẹ̀ mo ti wá, kó má sọ pé Yorùbá ni mí. Ẹ tó wá láti Mọdákẹ́kẹ́ kọ́ ló pé Mọdákẹ́kẹ́ mo ti wá, mi ò ṣe Yorùbá. Èdè wo ló ń sọ? Èdè Mọdákẹ́kẹ́ mo ń sọ pẹ̀lú pidgin, pẹ̀lú English. Ẹ tó wá láti Ìkálẹ̀, wọ́n ní kẹ́ sọ pé Ìkálẹ̀ ni mí, mi ò ṣe Yorùbá. Èdè wo ló ń sọ? Ìkálẹ̀ mo ń sọ pẹ̀lú pidgin, pẹ̀lú English. Ẹ tó wá láti Àwórì, wọ́n ní kẹ́ sọ pé nbọlẹ̀ tí wá, Àwórì ni mí, mi ò ṣe Yorùbá, mi ò ṣe Yorùbá, Àwórì ni mí. Èdè wo ló ń sọ? Àwórì mo ń sọ pẹ̀lú pidgin, pẹ̀lú English. Ẹ tó wá láti ọjà Ọ̀dàn, wọ́n sọ pé nbọlẹ̀ tí wá, ẹ sọ pé wọ́n ní kẹ́ sọ pé èdè Ẹ̀gbádò mò ń sọ, mi ò ṣe Yorùbá, mi ò ṣe Yorùbá. Èdè Ẹ̀gbádò pẹ̀lú èdè English pẹ̀lú pidgin mò ń sọ. Ẹni tó wá láti Ìlàjẹ, wọ́n ní kẹ́ sọ pé Ìlàjẹ ni mí, kẹ́ má kọ Yorùbá síbẹ̀, kẹ́ sọ pé Ìlàjẹ ni mí, Ìlàjẹ ni mí. Èdè wo ló ń sọ? Wọ́n ní kẹ́ sọ pé Ìlàjẹ pẹ̀lú pidgin pẹ̀lú English mò ń sọ. Ẹni tó wá láti Oǹdó, the same thing náà sọ, wọ́n ní kẹ́ sọ the same thing náà. Ẹni tó wá láti àwọn èèyàn wa ní Ọ̀yọ́ lọ́hùn yẹn, the same thing náà, wọ́n ní kẹ́ sọ the same thing náà. Ẹni tó wá láti Ìbàdàn, wọ́n kọ́ pé Ìbàdàn ni mí, Ìbàdàn ni mí. Èdè mo sọ, èdè Ìbàdàn mo sọ pẹ̀lú English, pẹ̀lú pidgin, kí wọ́n sọ pé Yorùbá. Ẹjọ́, irọ́ náà pa o. Wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá rú ni o, wọ́n fẹ́ divide wa ni o. Kàlẹ́ so àwọn díẹ̀ ló máa sọ pé àwọn jẹ́ Yorùbá, tó máa fill Yorùbá síbẹ̀. Ẹni tí ò bá yé á ti fill ẹ̀ lọ, òun gbọ́dọ̀ sọ, á ti gbọ́ sí wọn lẹ́nu. Àwọn díẹ̀ náà àárín wọn ló wá kọ́ pé Yorùbá làwọn. So àwọn wá di àwọn tó kọ kínní yẹn, I'm sure pé àwọn ará wa ní ìlú Ọ̀yà lọ́run ló máa ṣe kínní yẹn, ló kọ́ jáde. So àwọn á sọ pé àwọn á fill gbogbo ibi táwọn ti wá. Bó jẹ́ Fúlàní ni wọ́n sọ pé Fúlàní làwọn, àwọn á pọ̀ ju àwa lọ, àwa di minority, àwọn á di majority. Mo fẹ́ kó yín dáadáa o. Àwa Yorùbá á di minority, àwọn á di majority. Àwọn á sọ pé àyè Yorùbá ò tiẹ̀ pọ̀, pé àwọn ẹ̀yin Yorùbá yẹn tiẹ̀ pọ̀. Àwọn Ìkálẹ̀ sọ pé Ìkálẹ̀ làwọn, wọn ṣe Yorùbá. Àwọn tí wọ́n láti Ìlaró sọ pé no, Ẹ̀gbádùn làwọn náà, àwọn ṣe Yorùbá. Àwọn tó wá láti Mọdákẹ́kẹ́ tó gbà Mọdákẹ́kẹ́ làwọn, wọn ṣe Yorùbá, èdè Mọdákẹ́kẹ́ làwọn sọ. Nǹkan tó fẹ́ kẹ́ máa sọ ni irọ́ ni o. Yorùbá ní kẹ́ fi síbẹ̀ o. Irọ́ ló pa o. Yorùbá ní gbogbo wa o, Yorùbá ni o. Tó bá débi tó sọ pé kẹ́ fill local government yín, ìgbà yẹn lẹ́sẹ̀ máa fill ibi tí ìdẹ̀ ti one time yẹn. Tó bá sọ pé òkè o, your local government, ìgbà yẹn lẹ́sẹ̀ máa fill ibi tẹ́ ti wá, ẹ̀ wá máa fi síbẹ̀. Bá jẹ́ Ìkálẹ̀ ní táyà tó pé Ìkálẹ̀ mo ti wá ẹ̀, but pé èdè wọn kẹ́kọ̀ọ́ ṣe irọ́ ni. Yorùbá ni first èdè wọlẹ́kọ̀, Yorùbá ni first language yín o. Ẹ má jẹ́ kó dà wá rú o. Wọ́n fẹ́ sọ wá di minority, káwọn di majority ni o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ fi àkíyèsí kí ni dáadáa o, kẹ́ bá pín káàkiri o. Wọ́n ti fẹ́ dà wá rú o, wọ́n fẹ́ sọ wá di minority ní Nàìjíríà ni o. Irọ́ náà pa o. Tó ń di pé wọ́n ti pé àti gbórí òkè ń sí pé àwa lọ́rùn gbógo fún ni o. Wọ́n fẹ́ dà wá rú ni o.
Wọ́n fẹ́ dà wá rú ní ẹjọ́ o. Census tó ń bọ̀ lọ́nà yìí, tó máa ṣe, ẹ má yẹ kó sọ̀rọ̀ di minority o. Àwọn fẹ́ di majority, káwọn sọ̀rọ̀ di minority, káwọn di majority. Àwọn fẹ́ di majority, káwọn di minority ni o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá pín, ẹ bá ṣàlàyé fún gbogbo àwọn èèyàn wa, àtẹni tó wà lóko, àtẹni tó wà nígboro, ẹ bá ṣàlàyé fún wọn pé irọ́ náà pa o. Yorùbá ni gbogbo wa o. Àtẹni tó wá láti Kálẹ̀ o, àtẹni tó wá láti Ìlaró o, àtẹni tó wá láti Bàdágìrì, gbogbo wa pátá, àtẹni tó wá láti Ọ̀yọ́ o, àtẹni tó wá Mọdákẹ́kẹ́ o, Ìbàdàn ni o, Ifẹ̀ ni o, Ìjẹ̀bú ni o, Abẹ́òkúta ni o, ìkànnì Yorùbá ni gbogbo wa o. Ẹ má jẹ́ kán parọ́ fún wa pé àtẹni tó wá láti Èkìtì, gbogbo wa pátápátá àti kó ní gbogbo wa Yorùbá ni wa o. Ẹ má jẹ́ kán lọ fi, ẹ má lọ fi rántí síbẹ̀ o. Ẹ má jẹ́ kán sọ wá di minority o. So àwọn á lè pọ̀ jù wá lọ, kán tó pé Yorùbá ò tiẹ̀ pọ̀, àwọn díẹ̀ ló kàn máa ń fìlẹ̀ pé Yorùbá làwọn. Irọ́ náà pa o. Yorùbá ní gbogbo wa o. Ẹ má jẹ́, irọ́ náà pa o. Torí wọ́n sọ síbẹ̀ pé ẹ má jẹ́, ẹ má promote èdè lédè ẹ àti irọ́ náà pa o, irọ́ náà pa o. Wọ́n fẹ́ dà wá rú, wọ́n fẹ́ da Yorùbá rú, wọ́n fẹ́ sọ wá di minority ni o. Wọ́n fẹ́ sọ wá di minority ni o. Wọ́n fẹ́ sọ wá di minority ni o. Káwọn àwọn àfìlì tí wọ́n pé yẹ kó fìlì àwọn fìlẹ̀ dáadáa. Àwa dẹ̀rẹ́, àwa bá tiwa jẹ́, àwa di minority. Àwọn Yorùbá ọ̀pọ̀ pé gbàdán ṣe census, Yorùbá ò jù báyìí lọ. Àwọn tí ò tẹ, àwọn tí nísìnyí lọ́dọ̀ wọn lọ́wọ́ yẹn sìn, àti igi àtọ̀pẹ̀ àti yanrìn yanrìn náà kó sọ́dọ̀ wọn kó àwọn pọ̀ jù wá lọ, irọ́ wọn dẹ̀ pọ̀ tó wa. So wọ́n ti fẹ́ mọ̀ divide wa mọ́. Ẹ jọ, àwọn ọ̀tá wa ló ṣe kí ni ẹ jáde o. Tẹ bá ti pín dọ́dọ̀ yín, ẹ̀yin tẹ wà ní Mọdákẹ́kẹ́ ni, ẹ̀yin tẹ wà ní ọ̀dọ̀ Abẹ́òkúta ni, ẹ̀yin tẹ wà ní Ìjẹ̀bú ni, ẹ̀yin tẹ wà ní Badagry ni, ẹ̀yin tẹ wà ní Àwórì ni, gbogbo irọ́ náà pa o. Tẹ bá ti rí kíní yẹn, ẹ má má dá wọn lóhùn o. Ẹ má má dá wọn lóhùn o. Wọ́n fẹ́ divide ilẹ̀ Yorùbá ni o. Wọ́n fẹ́ sọ wá di minority ni o, káwọn di majority. Ẹ má filẹ̀ bọ́ yẹ kẹ́ filẹ̀, ẹ má filẹ̀ bẹ́ẹ̀, irọ́ náà pa o. Ẹ jẹ́ kí ẹ bá tẹ bá ti rí nǹkan mẹ́tẹ́ bá ti yẹ yín, ẹ fi hàn àwọn amòye kó bá kọ́ explain fún yín dáadáa. Irọ́ náà pa o. Ẹ jọ, tí ò bá yé yín nú, ẹ fi àwọn àgbàlagbà tó bá wà ń bẹ̀, ẹ jẹ́ kó máa fi ilẹ̀ dáadáa o. Ẹ fi àwọn ọmọ Yorùbá tó wà kó máa fi ilẹ̀ dáadáa. Irọ́ náà pa o. Wọ́n fẹ́ divide ilẹ̀ Yorùbá ni o. Ìyẹn mo tún kí n fi àkíyèsí gbogbo wa, kí n fi àkíyèsí yín sí o nílẹ̀ Yorùbá o. Ẹ jọ, ẹ má jẹ́ kó sọ wá di minority o. Àwọn Òkè Ọya, àmọ́ sure pé àwọn Òkè Ọya ló ṣe kíní ẹ o. Àwọn ará Òkè Ọya lọ́run ni o. So káwa lè di minority, káwọn lè di majority. So ẹ má fi ilẹ̀ bẹ́ẹ̀ o, Yorùbá, ẹ má fi ilẹ̀ bẹ́ẹ̀ o. Yorùbá ní gbogbo wa o. Àtẹni tó wá láti Kálẹ̀ o, àtẹni tó wá láti Ìjẹ̀bú o, àtẹni tó wá láti Mọdákẹ́kẹ́ o, àtẹni tó wá láti Àwórì o, àtẹni tó wá láti ọjà Ọ̀dàn o, Èkó náà ní gbogbo wa o. Yorùbá ní gbogbo wa o. Yorùbá ní kẹ́ fìlì síbẹ̀ o. Àtẹni tó wá láti Èkìtì o, gbogbo apáta àti Èkó ní gbogbo Yorùbá ní kẹ́ fìlì síbẹ̀ o. Ẹ má sọ pé ẹ ṣe Yorùbá o. Ẹ má sọ pé ẹ ṣe Yorùbá o, torí wọ́n parọ́ ni. Wọ́n ní pé kẹ̀kẹ́ promote èdè yín, kẹtọ pé ọgbọ́n. Irọ́ ló pa o. Irọ́ ló pa o. Ẹ̀yin tẹ́ wá láti Ìlàjẹ, ẹ má sọ pé Ìlàjẹ ní Yorùbá ní yín o. Ẹ̀yin tẹ́ wá láti Ìkálẹ̀, ẹ má sọ pé Ìkálẹ̀ ní Yorùbá ní yín o. Ẹ̀yin tẹ́ wá láti Ìlaró, Yorùbá ní gbogbo wa o. Ẹ má yẹ kó parọ́ fún wa o. Ẹ má yẹ kó divide wa o. Ẹ ronú sí kíní dáadáa o. Wọ́n fẹ́ divide wa ni o, káwa lè di minority ni o. Ẹ ṣe o. Ẹ jọ̀ọ́, bá ń jí ohun kiri o, kí gbogbo ọmọ Yorùbá lè gbọ́ o.